Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìlú Àfò jẹ́ ọ̀kan pàtàkì láàrin àwọn ìlú tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ìlú Àfò yìí ni ikọ̀ iléeṣẹ́ Kaftan Television ṣe àbẹ̀wò sí. Ìwádìí fi hàn pé Kábíyèsí Ọba Láyélúwà Ẹ̀sẹ̀ Eégúnjọbí kejì, Aláfò ti ìlú Àfò, jẹ́ ọba tí ó pẹ́ jùlọ lórí ìtẹ́ láàrin àwọn orí adé tí ń bẹ ní ilẹ̀ Yorùbá. Ọba Eégúnjọbí dé orí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba aládé ti ìlú Àfò ní ọjọ́ 1 oṣù kẹta ọdún 1958.
A ti wà lórí ìtẹ́ wa ní 31st March 1958. Mo jẹ́ ọmọ ọdún 16.
Nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ikọ̀ iléeṣẹ́ Kaftan Television, Ọba Eégúnjọbí ṣàlàyé lóòótọ́ wípé láti bí ọmọ ọdún 16, 16 years, ni Olódùmarè ti gbé ìṣàkóso ìlú Àfò lé òun lọ́wọ́. A bí Ọba Eégúnjọbí Aláfò ti ìlú Àfò ní ọdún 1942 sí ìdílé Ọba Eégúnjọbí kìíní, Aláàfò ti Àfò àná tí ó gbéṣẹ̀.
Gẹ́gẹ́ bí mi ò lè sọ ìgbà tí wọ́n bí mi, ṣùgbọ́n kan tí mo gbọ́ ni pé wọ́n bí mi ní 1942 sí ààfin Aláfò àná, Ọba Eégúnjọbí the first.
Ìlú Àfò ni ó ṣàn wá láti ìlú Ilé-Ifẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n dé ìlú Ọ̀wọ̀, àwọn ènìyàn àti ará ìlú Ọ̀wọ̀ tẹ́wọ́ gbà wọ́n láti pé kí wọ́n lè tẹ̀dó sí ìlú náà, ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú gba ìlú kan tí à ń pè ní Ọ̀sẹ́. Ìlú yìí kún fún omi nígbà náà. Ìyàlẹ́nu ló jẹ́ fún ará ìlú Ọ̀wọ̀ wípé báwo ni wọ́n ṣe kọjá lórí afárá ńlá tí ń bẹ ní ìlú Ọ̀sẹ́ yìí. Ìbéèrè tí wọ́n ń béèrè ni wípé ṣé wọ́n fò ni? Èyí ló bí orúkọ ìlú náà tí a mọ̀ sí Àfò tó di ìlú Àfò.
Àfò wá láti Ilé Ifẹ̀, à ń pè bẹ̀ ní Mọ̀rẹ̀ dé ní ọmọ Mọ̀rẹ̀ la ń pè wá. Ilé ìwé grammar school ta ní a sọ ní Mọ̀rẹ̀ káwọn ọmọ wa lè mọ ibi tí a ti dìde. Nígbà tá a wá ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló dìde ńgbà yẹn. Nígbà tá a dé àgbègbè Ọ̀wọ̀, ìtàn sọ wá pé ìgbà òjò ní òjò ń rọ̀ dáadáa ńgbà yẹn. So a fẹ́ dúró lọ́wọ̀, ṣùgbọ́n gbà wá yá, àwọn adarí wa wọ́n ní ká tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí mo ti sọ, òjò ń rọ̀ dáadáa. Nígbà tá a dé bí Ọ̀sẹ́, omi ti kún dáadáa, àkúnfàya. So àwọn tó náà kó wa bọ̀, báwo la ṣe ṣe? Ọlọ́run ràn á lọ́wọ́, a gba ibẹ̀ kọjá. Àwọn tí ó dàbí pé àwọn Ọ̀wọ̀ tó ní ká tó jókòó ká dúró tì wọ́n, àti wọ́n ń bọ̀ dé ọ̀dọ̀ wọn débi Ọ̀sẹ́, wọn ò rí wa níbẹ̀. Gbàrà wọn sọ pé tọ̀hún dẹ̀ fo, how manage tó lè gba omi tó kún bẹ̀? Ṣé mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìgbà yẹn òjò máa ń rọ̀ dáadáa, omi á pọ̀n kún fàya. So ní coin ní pé tọ̀hún dẹ̀ fo wá ní Àfò. Ó dàbí pé orúkọ wa, ṣùgbọ́n meanwhile orúkọ wa gidigidi ọmọ Mọ̀rẹ̀ láti Ifẹ̀. Nígbà tá a dé yìí, àwọn oríṣiríṣi ogun ló wà tó ń lé ìlú láti ibìkan síbi míì, oríṣiríṣi ogun. Nígbà wá yá àsìkò kan, a láti sá lọ sí orí ọ̀tá Ẹ̀fọ̀n. Àwọn tí ó dàbí ń bá wa jà, òkúta la fi ń bá wọn jà ńgbà yẹn. Ìgbà tí wọ́n rí pé ogun òkúta kò ṣeé jà, wọ́n fi wálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò wa ni ogun kó lọ, ṣùgbọ́n àbá tákùn sí àdúgbò lọ, Ọlọ́run kó ló máa bójú tó wa o. Ní lọ́lọ́ yìí, àdúgbò mẹ́fà ló wà láfò. Ìkíní Ọ̀wọ́láfò, Ugbẹ̀ Àfò, Ọ̀yìn Àfò, Ẹ̀rẹ̀ Àfò, Ìbíṣàn àti Ìfìrìn Àfò.
Bákan náà ni wípé ìlú kì í wà kí ó má ní èèwọ̀. Oríṣiríṣi ní èèwọ̀ ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. Lára àwọn èèwọ̀ ìlú Àfò ni pé ọmọ ìlú náà kò gbọdọ̀ jẹ ẹ̀fọ́ elégédé. Ṣé gbogbo wa la mọ̀ wípé ẹ̀fọ́ elégédé jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ẹ̀fọ́ tí Elédùmarè fi sodo sí ilẹ̀ Yorùbá tí ó sì dára láti fi jẹ oúnjẹ tí a mọ̀ sí iyán? Ìwádìí tún fi hàn pé kò sì gbọdọ̀ sí ọmọ Àfò kankan, bó ti wù kó kéré mọ́, kí ó wọ àkún tí a mọ̀ sí ìlẹ̀kẹ̀. Bákan náà, Kábíyèsí Ọba Eégúnjọbí ṣàlàyé pé a kò gbọdọ̀ fi ẹgba pankẹ́rẹ́ na ọmọ ìlú Àfò. Ṣé ohun tó kọjú sẹ́nìkan, Yorùbá ní bẹ́ẹ̀ náà ló ṣe kẹ̀yìn sí ẹlòmíràn, àti wípé ọmọ ìlú Àfò kò gbọdọ̀ ṣoògùn owó, bí bẹ́ẹ̀ kọ́ irú ẹni bẹ́ẹ̀ yóò ya wèrè ni.
Oríṣiríṣi ni èèwọ̀. Ìkíní, Kí wọ́n kó ìdí ẹ̀yìn kó wá sí ìlú, èèwọ̀ ni o. Èkejì, àkún a kì í lò, then a kì í ṣe oògùn owó. Àtòrìn wọn kì í fi lu ọmọ ìlú Àfọ̀. A kì í jẹ elégédé. Àwọn ẹ̀fọ́ oríṣiríṣi ló wà. Tá a bá jẹ elégédé, à jẹ àwọn míì. Bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀, ẹ̀fọ́ gbúre, ẹ̀gbọ́, oríṣiríṣi ẹ̀fọ́, ewúro, oríṣiríṣi ẹ̀fọ́ pọ̀. Ṣùgbọ́n tí elégédé yìí, tá a bá jẹ, wàhálà ni o.
Ohun àlùmọ́nì pàtàkì ni ó wà ní ìlú Àfò. Ọ̀kan lára àwọn ohun àlùmọ́nì yìí ni òkúta iyebíye tí olóyìnbó ń pè ní granite. Òkúta yìí pọ̀ lọ́pọ̀lọpọ̀ tí ó sì wúlò fún ìkọ́lé àti ìṣe ilé lọ́ṣọ̀ọ́.
Àpẹẹrẹ ni a rí bí báyìí marble. Ó fẹ́ di gbogbo every household in the area and all over Nigeria ló ń lo marble sí. Then àwọn granite something. Wọ́n bá ṣe feasibility study, ó ṣeé ṣe ká tó rí àwọn omi, àwọn ohun àlùmọ́nì ilẹ̀ tó wà tó sọjú sílẹ̀ tá a mọ̀. Èyí a tètè mọ̀. Nígbà tí a jẹ́ pé wọ́n wá, wọ́n tẹ̀síwájú pé ó dáa. Tó bẹ̀rẹ̀ sí ń wọ, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe feasibility study, a tún rí ọ̀pọ̀lọpọ̀ tó Ọlọ́run fi tó ti pamọ́ sílẹ̀ fún wa.
Ikọ̀ iléeṣẹ́ Kaftan Television gbìyànjú láti ṣe àfihàn àwọn òkúta yìí níbi tí wọ́n sodo sí, ṣùgbọ́n iléeṣẹ́ tí ó wà ní ìṣàkóso òkúta yìí kò gba ikọ̀ iléeṣẹ́ wa láàyè láti ṣàfihàn àwọn ohun mèremère tó wà nínú òkúta yìí. Tèmítọ́pẹ́ Adédèjì ló ń jábọ̀ fún iléeṣẹ́ Kaftan Television.